Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò wípé ẹ ti rí ohun kan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tẹ́yìn fúnra yín náà dẹ̀ mọ̀ wípé kí ni wípé ìlera ìyẹn lọ́rọ̀. Ẹ má jẹ́ ká fi ìlera ara wa ṣeré. Ẹni báyìí, abala tí a kán lù báyìí ni abala bó ṣe lọ. Lábala ìdẹ́rẹ̀, ohun tí a máa yànnàná lábala yìí ni òun ni wọ́n ń pè ní neonatal jaundice, tí a mọ̀ sí àìsàn pọ́njúpọ́ntọ̀ ní tó máa ń ṣe àwọn ọmọ kékeré. Ẹ wá mọ̀ wípé a lè dá ṣe. Ẹni tí ó sì máa bá wa yànnàná ọ̀rọ̀ yìí, nọ́ọ̀sì ni wọ́n. Orúkọ wọn sì ni arábìnrin Dáṣọ Ẹ̀bùnọlá. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun mà.
Ẹ kú jókòó. Ẹ jẹ́ kémi kọ́kọ́ béèrè, kí n bẹ̀rẹ̀ ìbéèrè tèmi lábala yìí pé àìsàn tí à ń pè ní neonatal jaundice, tí à ń pè ní àìsàn pọ́njúpọ́ntọ̀ fún àwọn ọmọ kéékèèké, kí ni nǹkan tí ó jẹ́ gangan?
O, àìsàn yìí jẹ́ àìsàn tó máa ń ṣe àwọn ọmọ tuntun, àwọn tá à ń pè ní neonates. Àwọn neonates ní ọmọ ọjọ́ 1, ọmọ age 0 to 28 days, ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, tí ọmọ tí tó ṣì wà láàárín oṣù 1, àwọn ló máa ń ṣe. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí gan-an nìyẹn, àìsàn pọ́njúpọ́ntọ̀ àwọn ọmọ tuntun.
Kí ni àwọn nǹkan tó wá ń ṣokùnfà àìsàn yìí lára àwọn ọmọ tuntun?
Nǹkan tó máa ń fa àìsàn yìí ni pé àìsàn yẹn lè ṣe àgbàlagbà, ṣùgbọ́n eléyìí tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, tí ọmọ tuntun ni. Tí a bá tán bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ, pàtàkì lọ hospital, bá a ṣe máa mọ̀ pé ó ní àrùn yìí, normally tí a bá bí ọmọ tuntun, a rí i pé ẹyin ojú ẹ̀, ibi funfun yẹn tá à ń pè ní sclera, ó yẹ kó funfun àbí kó rọra blue fẹ́rẹ́fẹ́. Ṣùgbọ́n ọmọ tí irú àìsàn yìí bá fẹ́ ṣe, tó bá ti pé bíi 24, tó ti pé bíi ọjọ́ 1 àbí sí ọjọ́ 3, a rí i pé ẹyin ojú ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní yellow díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá á kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ojú, níbi orí, tó bá yá ó lè débi ọrùn, kó débi igbá àyà ẹ̀, kó máa pọ̀. Tó bá ṣe eléyìí tí ó tó lágbára ni, ó lè bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí láàárín ọjọ́ díẹ̀ tó fi máa dé àtẹ́lẹ̀ ẹsẹ̀.
Ẹ ní ó lè débi orí, kó débi àyà. Ṣé àyà náà yóò báwo la ṣe rí tìyẹn sí? Torí a mọ̀ pé ojú tó bá ti ń yellow la mọ̀ tìyẹn táyà. Ṣé àwọ̀ rẹ̀ yóò yàtọ̀ ni àbí ó ní nǹkan tí ó máa ṣe?
Àwọ̀ ọmọ yẹn, tá a bá bí ọmọ tuntun, ó yẹ kó ọmọ pink, kí colour ẹ̀ kó rẹ̀ dòdò, kó dùn wò lójú. Bọ́mọ yẹn á tiẹ̀ sì dúdú later, bọ́mọ náà tiẹ̀ pupa, nǹkan tá a kọ́kọ́ máa rí ọmọ tó péye gbà tán bá bí ní pé ara ẹ̀ á pink all over. A sọ pé ọmọ yìí ó mí dáadáa, ọkàn ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. A sọ pé this is a pink baby. Ọmọ tó bá pink lọmọ tí ó gbogbo ẹ̀yà rẹ̀ péye. So tó bá wá ṣe díẹ̀, tá a rí ọmọ yìí tó dàbí pé àwọ̀ ojú ẹ̀ ní face ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní yellow díẹ̀ yàtọ̀ sí ẹyin ojú ẹ̀, tá a bá wá fọwọ́ tẹ igi imú ẹ̀, tá a fọwọ́ tẹ igi imú ẹ̀ bí eléyìí, tá a bá tẹ̀ ẹ́ mọ́lẹ̀, instead kó funfun kó tún pink padà, a rí i pé ó ń yellow. Tá a bá fọwọ́ tẹ àwọn ara ẹ̀, a fọwọ́ tẹ igbá àyà ẹ̀, a lè fọwọ́ tẹ apá ẹ̀, tó bá ti ń tí yellowness yẹn bá ti ń spread, a rí i pé nísàlẹ̀ ibi tá a bá fọwọ́ tẹ̀ yẹn a máa yellow. Tó bá ṣe ọmọ pupa ni, tá a bá ti gún ọmọ yẹn lọ́wọ́ báyìí, a ti rí i pé ó yellow. Tó bá ṣe ọmọ tó dúdú ni, ara yẹn lè máa pọ́n ṣoṣoṣo, kó má nà án mà bẹ́ẹ̀. Tá a bá fọwọ́ tẹ̀, tá a fi ka kàn án bí eléyìí, a rí i pé ó yellow.
Ǹjẹ́ àrùn yìí tiẹ̀ pé oríṣiríṣi lára àwọn ọmọ tuntun tó jẹ́ pé ó ní oríṣiríṣi ẹ̀ tó ń gbà ṣe wọn?
Bẹ́ẹ̀ ni, ó ní oríṣiríṣi. Kán tó lè sọ pé àrùn yìí ṣe ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a bá bí, àwọn ọmọdé ló máa ń ṣe, like bíi 50 to 60% àwọn ọmọ ni àrùn yìí máa ń ṣe bẹ̀, tó wá pé oríṣi méjì. Ìkan wà tó ṣe physiological, tó ṣe pé àyípadà tó kàn dé bá àgọ́ ara, torí pé ọmọ wà nínú ìyá ẹ̀, Ìgbà tọ́mọ wà nínú ìyá ẹ̀, kò jáde síta, inú omi tá à ń pè ní omi amniotic fluid ló ti ń wẹ̀. Ọmọ yẹn ò mí gan. Placenta, olúbi tó so òun àti ìyá pọ̀ ló ti ń gba gbogbo nǹkan, tó ń gba atẹ́gùn, ó ń gba oúnjẹ, ó ń gba gbogbo èròjà tó fi dàgbà. Ṣùgbọ́n nígbà tá a bá ti bí ọmọ sáyé, ọmọ yẹn náà, gbogbo nǹkan tá a fi ṣe ẹ̀jẹ̀, tá a fi ṣe apá, ṣe ẹsẹ̀, inú oúnjẹ tí ìyá ẹ̀ jẹ òun láti wá sí ọ̀dọ̀ ẹ̀. Tọ́mọ yẹn á máa dàgbà títí á fi pé oṣù 9 tí ìyá yẹn á fi bímọ. Nígbà tí ìyá yẹn bá wá bí tán, lẹ́yìn ìṣẹ́jú, lẹ́yìn wákàtí díẹ̀, tá a bá wá rí i pé àwọn nǹkan tí mo sọ ṣáájú yẹn ó ṣẹlẹ̀, àsọpọ̀mọ yẹn ni. Then oríṣi méjì ni à ń pè kan ní physiological jaundice, a tún ń pè kan ní pathological jaundice. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ ṣe gáfárà fún mi. Physiological jaundice yẹn, tó bá sọ physiology, àwọn nǹkan tó ìyípadà, bẹ́ẹ̀ ni, normal changes tó ń ṣẹlẹ̀ lára.
Tá a fojú rí.
So àwọn ọmọ kan wà tó ṣe pé lẹ́yìn ọjọ́ bíi ọjọ́ 2, 3 tó bá bí wọn, a lè rí pójú wọn yellow díẹ̀, ibi ẹ̀yìn ojú wọn lè yellow díẹ̀, then bí ètè wọn, ibi ọrùn wọn ó lè yellow díẹ̀díẹ̀. Ìgbó bá máa fi tó bí ọjọ́ 4, 5 sí 7 láì ṣe nǹkan kan fún àwọn ọmọ yẹn, gbogbo yellowness yẹn á disappear. Àwọn eléyìí tá à ń pè ní physiological jaundice yẹn nìyẹn. Ó lè ṣe pé ọmọ yẹn, ó lè jẹ́ pé torí pé ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ nígbà tán bí yẹn ó pọ̀, pé ó ní wọ́n pè nǹkan kan ní polycythemia, PCV ẹ̀ ó high ju bó ṣe yẹ lọ. So àwọn ẹ̀jẹ̀ tó pọ̀ lára ẹ̀ yẹn kò dẹ̀ lè má bá dàgbà bẹ́ẹ̀, torí ó tún lè ṣe ìpalára fún àwọn ẹ̀yà ara ẹ̀ kan. So àwọn system ẹ̀ á wá ọ̀nà àti jẹ́ kí àwọn eléyìí tó pọ̀ jù yẹn jáde, tí blood yẹn á break down ju rapidly ju bó ṣe yẹ kó break down lọ. But system á lè ara ẹ̀ á lè take care bó ṣe ń break down yẹn. Ó wá lè jẹ́ kí bilirubin tó wà nínú ẹ̀jẹ̀ ẹ̀ lásìkò yẹn kó lọ sókè díẹ̀. Ṣùgbọ́n tọmọ yẹn bá ti ń mọmú dáadáa, tó dẹ̀ ń tó bá máa fi di ọjọ́ díẹ̀, irú ìyẹn máa kúrò lára ẹ̀. Ó lè ṣe àwọn àrùn, bóyá ìyá ẹ̀ ní ibà, ó tiẹ̀ lè ṣe malaria fever lásán gan nígbà tí ó lóyún tó wọ inú ara ọmọ yẹn. Ìgbà tí ọmọ tó bá máa fi ṣe díẹ̀, kò àwọn wọ̀nyí ò kì í ṣèpalára púpọ̀ fún ọmọ. Ṣùgbọ́n irú ìkejì tó ṣe pathological jaundice yẹn, tó ṣe pathological yẹn, ó léwu púpọ̀. Irú ọmọ tó bá ní, ó dẹ̀ nílò, ó ní kan ká ṣe ìtọ́jú fún, torí ó lè ṣe ìpalára fún ọmọ náà tó dẹ̀ lè ba ọjọ́ ọ̀la ọmọ yẹn jẹ́ pátápátá.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé irú àìsàn yìí pé ó nílò ká ṣe ìtọ́jú ẹ̀ ní kíákíá. Tí a bá fojú mìíràn wò pé àwọn tí ò láǹfààní sí ilé ìwòsàn ńkọ́? Torí kò ń ṣe gbogbo nínú ayé ní ilé ìwòsàn kárí. Ta wò pé bí àwọn tó wà ní bí abúlé tí wọn ò láǹfààní sí ilé ìwòsàn, ṣé wọ́n ní ọ̀nà kan àbí mìíràn tí wọ́n lè gbà tọ́jú?
Tàbí tán kọ̀ lè sáré wò pé káwọn lò fún ní inú ilé, ká tẹ̀ tún fi ṣàpẹẹrẹ àwọn ẹlòmíì tó jẹ́ pé inú ilé ni wọ́n máa ń bímọ sí.
Tí wọ́n láǹfààní sí hospital.
Pẹ̀lú ètò tí ìjọba Ondo State ń ṣe nísìn, ìjọba Ondo State lábẹ́ gómìnà wa, arákùnrin Akérédolú, wọ́n ń ṣe ètò ìlera ọ̀fẹ́ fún àwọn olóyún. Wọ́n fẹ́ kí gbogbo àwọn obìnrin tó bá ti lóyún láwùjọ kán wá máa bímọ sí hospital, torí tó bá ṣe physiological jaundice ni, ó ṣe bọ́n ṣe nǹkan, bọ́n tọ́jú ọmọ yẹn, bọ́n ṣe nǹkan kan fún, tó bá ṣáà tí á lọ fúnra ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ṣe pathological jaundice lọmọ yẹn ní, ara àwọn nǹkan tó dẹ̀ máa ń fa pathological jaundice, ó lè ṣe pé ẹ̀jẹ̀ ọmọ yẹn àti ti ìyá ẹ̀, tí ara àwọn nǹkan tó máa ń fa bíi ABO incompatibility, rhesus isoimmunization, rhesus factor problem. Tí ìyá bá ṣe, ká ní obìnrin kan lóyún, ó ṣe blood group A, ó wá ṣe Rhesus, ó ní rhesus factor, ó ṣe rhesus positive, ó dẹ̀ lọ́kọ tó ṣe bóyá blood group A náà, but ọkọ yẹn ò ní rhesus factor. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò ní rhesus factor yẹn. Ọmọ tó gbé sínú yẹn wá lè lọ ní rhesus factor. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ẹ̀kọ̀ọ̀kan máa ń wà tí ẹ̀jẹ̀ ara ọmọ yẹn, through that olubi tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ó lè lọ tọkọ́ṣọ́ sínú ẹ̀jẹ̀ ìyá ẹ̀, kí àwọn èròjà tó lágbára kan wá dìde nínú ara ìyá yẹn, kó wá wọ tinú ara ọmọ nígbà tọmọ yẹn tiẹ̀ ṣì wà nínú. Ti rhesus factor isoimmunization ni mò ń sọ. Tó bá padà wọ ara ọmọ yẹn, ó wá èròjà tó wọ inú ara ọmọ yẹn tó jáde láti
ara ìyá.
Bí ẹ̀jẹ̀ wọn ti kanra yẹn, á wá bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀jẹ̀ ọmọ tuntun yẹn nígbà tán bá bí. Ó tẹ̀ tí lè bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀jẹ̀ kí ọmọ yẹn tó jáde nínú ìyá ẹ̀.
Láti inú.
So tó bá máa fi bí ọmọ yẹn, ọmọ míì wọ́n á bí, ìjọ tó bá ti bí lára ẹ̀ á ti yellow nínú àwọn tó ní rhesus factor yẹn. Irú òun ni ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀míì tá a sọ pé obìnrin kan bímọ mẹ́jọ, ìkan ló yè ń bẹ̀, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tó ní rhesus incompatibility yẹn, ọmọ àkọ́kọ́ tán bá máa bí kò ní sí isoimmunization, torí wọn ò tí ì gbóyún rí. Òun ló ṣe léwu kí obìnrin máa ṣẹ́yún, torí obìnrin tó bá ní rhesus, tó bá máa ní, ẹni tó bá máa ní rhesus factor problem yẹn, tó bá ti ṣẹ́yún, oyún ẹlẹ́ẹ̀kọ́kọ́ tó ti ṣẹ́ yẹn, tó bá ti kíní yẹn á ti wà nínú ẹ̀jẹ̀, kò ní mọ̀. Tó bá ìwà lóyún, tó lọ sí hospital, tán ṣe screening fún nígbà tó wá sí antenatal, tán sọ fún pé, "Ah, rhesus positive mother ni o." Every rhesus positive mother tó bá wá sí hospital, ó ní ìtọ́jú tó máa ń ṣe. Tó bá ṣètọ́jú tó péye fún, ó yẹ kán tó bá sọ fún wọn, tó sọ fún àwọn olùtọ́jú olóyún pé òun mà ti ṣẹ́yún rí o. Ẹlòmíì ò ní sòtítọ́. Tó bá sọ pé òun ti ṣẹ́yún rí, wọ́n á ní kó lọ ṣe Coombs test. Tó bá ṣe Coombs test yẹn, wọ́n á mọ̀ bóyá ó ti ẹ̀jẹ̀ ẹ̀ ti wà sensitized. So ó ní injection kan tó máa fún, RhoGAM náà pé wọ́n á fún irú ìyá bẹ́ẹ̀ yẹn nínú oyún bó tiẹ̀ sì lóyún, so that kò ní ní irú problem, ọmọ ẹ̀ ò ní ní irú problem tí mo sọ yẹn.
Yóò jẹ́ ọ̀nà dáàbòbò fún ọmọ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àwọn nǹkan tó pọ̀ míì náà. Mo kàn cite yẹn as example torí ara àwọn nǹkan tó ń fa pathological jaundice, hospital nìkan wọ́n ti lè tọ́jú ẹ̀. Àwọn ọmọ míì náà, wọ́n lè ní biliary obstruction, kí àwọn nǹkan ọ̀nà tó yẹ kí bile wọn gbà jáde lọ sí ibi tó yẹ kó ti kí ọmọ yẹn ti yà á dànù mọ́ ìgbẹ́. Ṣé mọ̀ pé tá a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun, àwọn ìgbẹ́ wọn máa ń yellow, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Tó bá ní obstruction, hospital nìkan náà ti lè tọ́jú nǹkan náà ti lè tọ́jú. So pathological jaundice, essentially, ilé ìwòsàn nìkan ni wọ́n ti lè, àfi tọ́lọ́run bá kàn ṣàánú fọ́mọ náà tó kàn tọ́jú ẹ̀. Oríṣiríṣi nǹkan náà ló sì lè fà á tá a bá ń sọ síwájú sí i, màá tún máa sọ.
Ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹlòmíì tí ìyá tó bá ní ibà, ó lè fà á tí ọmọ fi lè ní àìsàn tí à ń sọ. Yàtọ̀ sí ìyẹn, kí ni àwọn nǹkan míì tó tún máa ń fà á tó fi máa ń jẹ́ kí ọmọ ní àìsàn neonatal jaundice yìí?
Àwọn orúkọ tá a máa ń pè irú àwọn conditions bẹ́ẹ̀ yẹn, èdè òyìnbó nìkan ni màá lè fi pè é. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé ABO incompatibility. Ìkan wà tó ń pè ní spherocytosis. Condition kan náà wà tó a máa ń pè ní G6PD deficiency. Àwọn nǹkan G6PD deficiency yẹn, irú àwọn nǹkan tí mo sọ ṣáájú yìí, àwọn condition wọ̀nyẹn á ba ẹ̀jẹ̀ ọmọ yẹn jẹ́. Irú spherocytosis báyìí, ẹ̀jẹ̀ ènìyàn, red blood cell tá à ń pè ní red blood cell, torí nǹkan tí ó máa ń bí tó máa ń bí nǹkan tá a máa ń rí tá à ń pè ní bilirubin, hyperbilirubinemia ní ìbá pọ́njú pọ́ntọ̀. Nǹkan tó máa ń bí ní red blood cell tó wà lára ọmọdé, tó bá ti break down, á pín sí ọ̀nà méjì. Ó ní heme, ó ní bilirubin part. Bilirubin part ẹ̀ yẹn, ó gbọ́dọ̀ jáde kúrò lára ọmọ yẹn. So tí ọmọ yẹn bá ní condition tí ó jẹ́ kí ẹ̀jẹ̀ ẹ̀ break down very fast, Ju bó ṣe yẹ lọ, á jẹ́ kí bilirubin yẹn accumulate sára ẹ̀. Tá bá dẹ̀ tí ọmọdé bá dẹ̀ ní liver problem, bóyá ìyá ẹ̀ ní hepatitis, ẹ ti gbọ́ nípa hepatitis rí, hepatitis A, hepatitis B, hepatitis C, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tọmọ yẹn náà. Then ìyá tó bá ní ọmọ tó bá ní septicemia, àwọn ọmọ míì tán bá tá bá ṣẹ̀ṣẹ̀ bí wọn, tán bá tọ́jú ìwọ wọn dáadáa, kòkòrò lè gbabẹ̀ wọlé kó wá damage liver wọn ní kíákíá. Tán bá bí ọmọ míì báyìí, wọ́n á ní kán máa fi lantern, kán máa fi jó ìdodo ẹ̀, kòkòrò lè gbabẹ̀ wọlé. Methylated spirit àti òwú pẹ̀lú pé ká fọwọ́ wa dáadáa, òun nìkan ló yẹ kán máa fi tọ́jú ìwọ ọmọ tuntun tó bá ṣẹ̀ṣẹ̀ bí.
Ní ìtẹ́ sọ nísìnyí wípé àwọn tó ń fi bíi lantern jó ìdodo pé kò dáa.
Kò dáa o, kò dáa. Yàtọ̀ sí pé ọmọ yẹn tiẹ̀ lè kó àrùn, then àwọn míì àfomi gbóná jó. Yàtọ̀ sí pé ọmọ yẹn lè kó àrùn níbi wọ́n ti ń fi àkísà sórí lantern yẹn, ó tún lè jó gbogbo ẹ̀gbẹ́ ìdodo yẹn gan, ó tún degbò. So ọmọ yẹn lè ní septicemia, á affect ẹ̀dọ̀ ẹ̀, liver ẹ̀, á jẹ́ kí ẹ̀dọ̀ yẹn dẹ̀ ló ń ṣe gbogbo iṣẹ́ tó máa tọ́jú gbogbo àwọn nǹkan tí mo ti sọ ṣáájú yẹn. Tí ẹ̀dọ̀ yẹn ò bá ti ṣiṣẹ́ dáadáa, ojú ọmọ yẹn á máa pọ́n, gbogbo ara ẹ̀ á yẹ́lò bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan.
Ó dáa. Àwọn ìwà wo àbí kí n sọ pé irú oúnjẹ wo ni ìyá ọlọ́mọ lè máa jẹ tó lè jẹ́ ọ̀nà àti dáàbò bo irú nǹkan báyìí láti ṣe ọmọ bíbí inú ẹ̀? Bẹ́ẹ̀ àwọn oúnjẹ kan tiẹ̀ wà.
Tàbí síwájú sí pé ṣé àwọn kémi tún kí n fi kún ìbéèrè rẹ pé ṣé àwọn oúnjẹ kan tún wà tí ìyá lè jẹ bóyá nígbà tó bá lóyún tó lè fa kínní yìí, àti wípé àwọn wo ni kò yẹ kí ó jẹ, àwọn wo ló tún wá yẹ kó jẹ tí bóyá ó fi lè dáàbò bo ọmọ tí irú nǹkan báyìí ò fi ní ṣe ọmọ inú ẹ̀?
Ó yẹ kí olóyún máa jẹun dáadáa. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan tọ́mọ yẹn á fi dàgbà, inú ara ìyá ló ti máa mu.
Ara ìyá ló ti
Òun ni ó ṣe máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀míì tá jẹ́ pé obìnrin míì á tí ò bá jẹun dáadáa nígbà tó wà nínú oyún, á bímọ, ọmọ yẹn á look robust síbẹ̀, àwọn yẹn á sì ṣe dáadáa, á tóbi níwọ̀nba bó ṣe yẹ kó tóbi. Ìyá wá rí wọ́n go wọ́n go, ìyá yẹn lè lose weight, kó má ṣe é rí, kó má dùn wò lójúmọ́.
ṣe rí.
So olóyún gbọ́dọ̀ máa jẹ oúnjẹ tó péye, kí olóyún máa jẹ ẹ̀fọ́, kán jẹ ẹ̀wà, kán mu mílíìkì, kán mu tíì. Kò dáa kó lóyún máa mu àwọn oúnjẹ amúnúkún, kó máa jẹ oúnjẹ amúnúkún, kó máa mu bíi Kóòkì, Seven Up, àwọn Pepsi,
Àwọn tí ẹlẹ́rìndòdò.
Ẹlẹ́rìndòdò wọ̀nyẹn. Ó better kí olóyún máa jẹ ẹyin, kó jẹ ẹja, kó jẹ ẹran, kó jẹ àwọn oúnjẹ tó mára dàgbà àti àwọn oúnjẹ, ẹ̀hẹ́n, àwọn ohun tó àwọn vitamins, àwọn oúnjẹ tó ní vitamins àtàwọn tó ní fibre àti roughages, bíi èso, bíi ẹ̀fọ́, bíi kán fi edé sínú oúnjẹ wọn, kí wọ́n jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wà. Wọ́n lè fẹ̀wà ṣe mọ́ínmọ́ín, wọ́n lè fi ṣe àkàrà, wọ́n lè jẹ irú. Tí olóyún bá ti jẹ oúnjẹ tó dáa ńgbà tó lóyún, ara òun fúnra rẹ̀ á péye. Àwọn àrùn kéékèèké tó máa ń ṣe olóyún, torí pregnancy is a serious burden on a woman's system. Tí obìnrin kan bá lóyún sínú, foreign body, nǹkan ènìyàn míì ló gbé sínú ẹ̀.
Tọ ẹ àlejò wa, ẹ má bínú, ẹ jẹ́ kí n fi owó àti ọmọ kí n fi dín yín lẹ́nu, torí tí n bá fi ẹja dídín dín yín lẹ́nu, ẹ lè jẹ́. Ẹ̀yin aráalé, òun náà ni à ń bá lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé kò ní da kí tọ́ gbẹ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun tí a ti ń yànnàná tí àlejò wa sì ti ń bá wa tan ìmọ́lẹ̀ sí ní àtàárọ̀ ni àìsàn tí àwọn ọmọ kéékèèké máa ń ní tí wọ́n máa ń pè ní jaundice, tí máa ń mú ọmọ ṣe kíni, tó máa ń mú ọmọ yẹ́lò. Àlejò wa ti ń bá wa yànnàná ẹ̀ lọ, nítorí náà ẹ tètè ṣe kíni, ẹ wá nǹkan fìdílé kájọ máa bá ètò lọ. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ kó tó di pé mo fi owó àti ọmọdé yín lẹ́nu, ẹ ń sọ̀rọ̀ lọ lórí pé àwọn nǹkan tí ó yẹ kí ìyá máa jẹ.
Bẹ́ẹ̀ ni, tí ìyá bá ń jẹun dáadáa, á lè ní èròjà ara ẹ̀, á ní èròjà tó péye sí ara ẹ̀. So, àwọn àìsàn kéékèèké tó máa ń ṣe olóyún tó lè má jẹ́ kí ọmọ inú ẹ̀ dàgbà sókè, torí condition kan wà tá máa ń pè ní congenital growth retardation, intrauterine growth retardation. Tí obìnrin ò bá jẹun dáadáa, tóbìnrin ò bá jẹun dáadáa, ọmọ inú ẹ̀ lè má dàgbà bó ṣe yẹ. Irú àwọn ọmọ tí ò dàgbà bẹ́ẹ̀ yẹn, tán bá bí wọn tán, ẹ rí àwọn ọmọ míì tán bá bí wọn, ara wọn á rún jọ, ojú wọn á dàbí ojú arúgbó, apá wọn á tínrín, gbogbo eléyìí tọ́mọ máa ń ní ọ̀rá lára tán look chubby, wọn ò ní Wọn ò ní ṣe rùmúrùmú bẹ́ẹ̀.
Wọn ò ní ṣe rùmúrùmú.
So tí ìyá bá jẹun dáadáa, then àwọn àìsàn kéékèèké tó máa ń ṣe olóyún yẹn, tí olóyún bá jẹun dáadáa, kò ní ṣe wọ́n. Then ó
Ǹjẹ́ tí ẹ lè yànnàná nǹkan tó ń pè ní breastfeeding jaundice?
Oh yes, àwọn torí pé ènìyàn Ọlọ́run, bí Ọlọ́run ṣe ṣẹ̀dá oníkálukú yàtọ̀ síra. Àwọn ọmọ míì tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní mu ọmú ìyá wọn ni à á ṣàkíyèsí pé ojú wọn bẹ̀rẹ̀ sí ní pọ́n, tán dẹ̀ ń tọ ìtọ̀ tó pọ́n. Tán bá gbé wọn dé hospital, wọ́n á kọ́kọ́ ṣàyẹ̀wò fún wọn. Tán bá ti ṣàyẹ̀wò fún wọn, tán rí i pé tán ṣe ìtọ́jú fún wọn, tán rí i pé lẹ́yìn tí ọmọ yẹn bá ti mu ọmú fún ìgbà díẹ̀ ni ó dàbí pé bilirubin ẹ̀ tún máa ń high sí. Wọ́n á wá tán ti rule out gbogbo àwọn other causes tí mo sọ lẹ́ẹ̀kan bíi viral infection, blood ABO incompatibility, tí rhesus factor wọn, tí blood group wọn jọra. Àwa rò àwọn àwa tán dẹ̀ ti ṣàkíyèsí pé ìgbà tọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní mu ọmú àti ìgbà tó bá ti ń mu ọmú púpọ̀ sí òun ló ń ṣẹlẹ̀.
Ló ń ṣẹlẹ̀. Tọ́ ẹ jẹ́ kí mi wá béèrè pé nígbà tí ẹ ti sọ nǹkan tó máa ń fa àìsàn yìí, kí ni nǹkan tí a lè ṣe, àbí bóyá abẹ́rẹ́ ló wà ní àbí oògùn ni tí wọ́n fi ń tọ́jú ẹ̀? Kí làwọn nǹkan tí wọ́n fi lè tọ́jú àìsàn yìí, àbójá àìsàn tí kò ṣeé tọ́jú?
Ó ṣe é tọ́jú dáadáa. Nǹkan àkọ́kọ́ ni pé tá a bá ti bí ọmọ tuntun, either a bí sílé ìwòsàn àbí a bí wọn sílé àbí wọ́n bí, torí ilé ìwòsàn míì tán bá ti bí ọmọ, lẹ́yìn ọjọ́ kan wọ́n á ní kán gbé ọmọ yẹn padà sílé. Tá a bá ti gbọ́ ọmọ délé, ẹ jẹ́ á máa wo ojú àti ara ọmọ yẹn lójoojúmọ́, close observation, ká máa wò ó. Then ara nǹkan tá a tún lè ṣe ni pé ká máa tọ́jú ìwọ ọmọ dáadáa. Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé methylated spirit nìkan àti cotton wool, kò ń ṣe àkísà, ni ó yẹ ká máa fi tọ́jú ìwọ ọmọ, torí ìwọ yẹn
Àwọn tó ń lo omi gbóná náà ńkọ́?
Omi gbóná yẹn ò dáa. Omi gbóná yẹn ó lè jó ọmọ yẹn lára gan. Ó lè jó ọmọ yẹn lára, kó jó gbogbo ẹ̀gbẹ́ ìdodo yẹn, kí kòkòrò gbabẹ̀ wọlé. Then ṣe ló máa ṣe ìdodo yẹn. But methylated spirit dry, ó máa drying agent ni, ó máa jẹ́ kó gbẹ, á jẹ́ kí gbogbo omi tó wà ní inú, á pa gbogbo kòkòrò tó wà níbẹ̀. Tá bá bu methylated spirit tó da sínú pépà, tẹ́ bá ṣáná sí, ṣe ló máa jó, á gbiná bíi
Tọ́ tá a bá tún máa lò yẹn, ká tún rí wípé ojúlówó ni, pé kì í ṣe ayédèrú.
Bẹ́ẹ̀ ni, àwa máa tí ìyá ọlọ́mọ bá lè máa nù ní wákàtí méjì méjì láti ọjọ́ kìíní tá a bá ti bí ọmọ yẹn, ọmọ yẹn kò ní ní infection débi tá a ti ní àìsàn pọ́njúpọ́ntọ̀. Then àwọn obìnrin tó bá ṣàkíyèsí pé Bí mo ṣe tún sọ ṣáájú lẹ́ẹ̀kan, kí àwọn ìyá àbíyè wa kán gbìyànjú kán lọ máa register sí hospital so that wọ́n á lè ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún wọn nígbà tán bá ti lóyún. Irú obìnrin tó ti bóyá oyún ti bàjẹ́ lára ẹ̀ nígbà tó kọ́kọ́ lóyún àkọ́kọ́, oyún yẹn ti bàjẹ́, tán bá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún wọn, á mọ̀ pé ah, obìnrin yìí ní rhesus factor, ó ní rhesus positive mother ni o. Àti pé wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ wípé ǹjẹ́ ó ti lóyún rí àbí ò tí ì lóyún rí. Ó tún lè ní àwọn àyẹ̀wò mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé wọ́n á ní kó ṣe Coombs test. Tó bá ti positive, wọ́n á sọ fún àwọn irú ìgbésẹ̀ wọ́n lè ní kó gba abẹ́rẹ́ kan. Then tí àwọn ènìyàn náà bá tún lọ bímọ sọ́sí, oríṣiríṣi àrùn, torí àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n máa ń ṣe fún àwọn olóyún yẹn, ẹlòmíì lè ní HIV. Tí ènìyàn bá tó lóyún bá ní HIV náà tí ò gbà tọ́jú nínú oyún, ọ̀pọ̀lọpọ̀ olóyún ló tó ní àrùn HIV ní ìsìn, tó bá ti gbà tọ́jú nínú oyún, tó ti tọ́jú ara ẹ̀ dáadáa, ọmọ ẹ̀ lè má ní. Ìyẹn nǹkan ọ̀rọ̀ another topic nìyẹn. Ṣùgbọ́n tí obìnrin bá ní HIV tí ò bá gbà tọ́jú nínú oyún, tó bá máa fi bí ọmọ, ọmọ yẹn ti lè sick, ó lè jẹ́ kí ọmọ ní àrùn pọ́njúpọ́ntọ̀ tá à ń sọ yìí náà. Ṣùgbọ́n tó bá lọ bímọ sí hospital, tó bá lọ forúkọ sílẹ̀, tó forúkọ sílẹ̀, bóyá ìgbà tóyún ẹ̀ bá ti póṣù 4, tó lọ forúkọ sílẹ̀ tán dẹ̀ ń ṣètọ́jú fún, gbogbo oògùn tó bá ń lò yẹn kò ní jẹ́ kí ọmọ ẹ̀ ní problem nígbà tán bá bí ọmọ yẹn gan-an. Likelihood pé á ní HIV yẹn ó slim, ó slim. Tó bá ti kó oògùn fún, tó dẹ̀ ń lo oògùn yẹn, tó ń lò dáadáa, tó dẹ̀ ń jẹun dáadáa. So ara àwọn ìtọ́jú dẹ̀, ká má lo tí a bá bímọ tuntun, ká má tètè, àwọn ìyá wa nínú ilé wọn sọ pé ẹ a gbọ́dọ̀ ṣe àgbo fọ́mọ o, ká tiẹ̀ sì ní sùúrù.
Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ká tiẹ̀ sì ní sùúrù kọ́mọ yẹn pé ọjọ́ 8, kára ẹ̀ gbó díẹ̀. Tá a bá tiẹ̀ fẹ́ fún lágbo, tá a fẹ́ ṣe é ní ọ̀nà tìbílẹ̀, ká kọ́kọ́ fún ọmọ yẹn láàyè kára ẹ̀ adjust, kára ẹ̀ kọ́kọ́ adjust sí extrauterine life, kó kọ́kọ́ adjust. Tó bá adjust tán, àwa lè fún ní ìtọ́jú tá a bá fìpa fẹ́ fún. Then nǹkan tọ́mọ nílò pàtàkì, nǹkan tọ́mọ nílò ní omi ọmú. Ọmọ ò ní ìdí tí olóyún bá bímọ, àwọn olóyún míì tán bá ti bímọ, wọ́n á lọ sí ṣọ́ọ̀bù, wọ́n á lọ ra Nospamin, wọ́n á ra gripe water, wọ́n á ra paracetamol drop, wọ́n á ra oríṣiríṣi, wọ́n á ní wọ́n to àjọgbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn oògùn tó máa ń tò wọ̀nyẹn ló máa ń ṣe ìpalára fọ́mọ.
Ní ìtàwọn tó rò bóyá àwọn fi ń ran ọmọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, omi ọmú nìkan lọmọ nídìí nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ bí yẹn. Then ní àwọn ọjọ́ díẹ̀ tó ṣáájú yẹn, àwọn nǹkan tí mo sọ wọ̀nyí ni ó yẹ ká tiẹ̀ kọ́kọ́ máa wo ọmọ náà, especially tó bá ṣe alákọ̀ọ́bí. Àti ìmọ̀ bóyá torí ẹlòmíì tó bá bímọ tó ní jaundice lélẹ́yìí, ó tó bá tún bí ìbí, ó lè ṣẹlẹ̀ kó tún ní neonatal jaundice náà. Àádẹ́ tábà tí ìyá ọlọ́mọ àti àwọn òbí ọmọ bá farabalẹ̀ tán wò ó, tán tètè gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn ní kíákíá, tán ṣàyẹ̀wò fún, tán ṣètò oríṣiríṣi ìtọ́jú náà lè ṣe fún lọ́sípítù tí ò ní fi ṣèpalára fọ́mọ yẹn.
Tọ́ ẹ jẹ́ kí mi tún wá béèrè pé àìsàn neonatal jaundice yìí, ṣé ó máa ń pa ọmọ?
Ó máa ń pa ọmọ o, ó máa ń pa ọmọ, dẹ̀ lè pa ọmọ sáyé gan, kọ́mọ yẹn má wúlò rárá. Ó lè sọ ọmọ yẹn dìdàkudà, kó ba ọpọlọ ẹ̀ jẹ́. Torí tí mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé tí ọmọ bá ní àìsàn yẹn, tán bá gbé dé hospital, tó bá ti kọjá ibi àyà ẹ̀, tó ti ń lọ síbi ikùn ẹ̀, wọ́n á ní kí wọ́n fa ẹ̀jẹ̀ díẹ̀ lára ọmọ yẹn, á mú lọ sí lab, wọ́n á lọ ṣe Àyẹ̀wò fún.
àyẹ̀wò.
Tó bá ṣàyẹ̀wò fún, tí bilirubin tó wà lára ẹ̀ bá ti tó bí 10 tó lọ 15, tó ti over 15, wọ́n á ní kán lọ gbé sábẹ́ iná, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣètọ́jú fún. Oríṣiríṣi ìtọ́jú náà lè ṣe fún lọ hospital. Ṣùgbọ́n tí wọn ò bá gbé wá sí hospital, tó pọ̀, tó ṣe pé wọ́n filẹ̀, ojú ẹ̀ yellow, ó débi àyà ẹ̀, ó dékù ẹ̀, Ó dé ẹsẹ̀ ẹ̀. Tó bá ti dé ẹsẹ̀, ó ti tó bí 20% nìyẹn. Ó ti cover gbogbo system ẹ̀. Bilirubin yẹn á cross the brain barrier ẹ̀, á wá lọ bà ọpọlọ ọmọ yẹn jẹ́. Ọmọ yẹn ò ní wúlò mọ́. Tó bá ti lè ṣe tó ọ̀dọ́, tó bá ṣe àwọn ọmọ kan, wọ́n lè ní transient kernicterus, kó kàn ṣe wọ́n fẹ́rẹ́fẹ́ tó tún lè lọlẹ̀ díẹ̀, but ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó bá ti dé stage bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí ní nà tọ̀ntọ̀ntàn. Irú ọmọ tí ojú ẹ̀ bá yellow, tó bá ti dé stage tó bẹ̀rẹ̀ sí ní nà tọ̀ntọ̀ntọ̀ntàn, tó ń convulse, tó dàbí ọmọ tí gìrì ṣe, tó ń lọ, tó ń yí ojú sókè, tó ń yí ọrùn sókè, tó bẹ̀rẹ̀ sí ní ká, tó ń ká sẹ́yìn, ẹ̀hẹ̀n, tí apá ẹ̀ le, tẹ́sẹ̀ ẹ̀ le, ọmọ yẹn ti ní brain damage nìyẹn, kò dẹ̀ ní wà reversible.
Gìrì. Tọ́.
Ǹjẹ́ àìsàn yìí tiẹ̀ jẹ́ àìsàn tó yẹ pé ó tún máa ń wáyé nínú mọ̀lẹ́bí kan sí mi, tó ń jẹ́ bí hereditary, Wípé síran-síran ni ó máa ń ṣẹlẹ̀?
Bí ìran.
Ẹ torí pé ọkọ àti aya ló máa ń bí Ọmọ.
ọmọ.
Ó máa ń ṣẹlẹ̀ pé tí àwọn kò kí ń ràn nínú ìran, kò ń ṣe àìsàn tó máa ń ràn nínú ìran. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé ó lè jẹ́ pé èròjà tó wà lára bàbá àti ìyá yẹn ni ó takora tó fi jẹ́ kí àwọn AOB incompatibility, bóyá ìyá ṣe O, ọmọ ṣe A, torí pé bàbá ẹ̀ ṣe A, àti rhesus incompatibility. Tí ọkọ àti ìyàwó kan bá bí ọmọ àkọ́kọ́ tó ní jaundice, ọmọ wọn ìkejì náà lè ní, ọmọ kẹta náà lè ní. Wọ́n á kàn jẹ́ kán kíyèsára pé tí wọ́n bá ti bímọ, wọ́n á máa wò ó bẹ́ẹ̀. Kì í ṣe àìsàn tó ń ràn nínú ìran.
Tọ́ ẹ, àwọn ọ̀nà wo ni a wá lè gbà láti rí i dájú wípé àìsàn yìí ò tiẹ̀ wáyé? Bóyá ó ní nǹkan tó yẹ kí ìyá ṣe ni, bóyá gbà tí ìyàwó àti ọkọ tí wọ́n fẹ́ fẹ́ra ni tó yẹ kí wọ́n mójútó ni, àbí ńgbà tí a bá rí i pé a lóyún, àbí pé kí ni àwọn nǹkan tó yẹ kí tá a lè ṣe láti rí i pé irú nǹkan báyìí ò wáyé?
Oh, nǹkan tá a lè ṣe pọ̀. Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé kí olóyún gba ìtọ́jú ní ilé ìwòsàn. Kò tiẹ̀ di dandan kó ṣe big hospital, ó lè ṣe health center. Health center tó wà ní Ondo West yìí báyà fẹ́ẹ̀ tó bíi 10 àbí ju bẹ́ẹ̀ lọ. Àwọn ní gbogbo kọ̀rọ̀kọ́ńdú àdúgbò wa ní ìlú Ondo yìí ní health center wà káàkiri káàkiri tó súnmọ́ wa. Ìkan tiẹ̀ wà nínú ọjà, ìkan wà ní Ìgèlè Máròkó, ìkan wà níbi civic center yẹn. Gbogbo àwọn health center yìí ní lab wà táwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tó lè tọ́jú olóyún wà, tán dẹ̀ lè tán bá rí ọmọ tuntun tó ní jaundice, bọ́n tiẹ̀ ní lè tọ́jú ẹ̀ níbẹ̀, tán máa sọ pé ó yá, ẹ gbé lọ sí Ilé ìwòsàn.
ilé ìwòsàn.
So ara àwọn nǹkan tí a lè ṣe nìyẹn. Tí olóyún bá ti, tí a bá ti rí, tí ẹnìkan bá ti bímọ, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, òbí tàbí àkọ́bí tó rí i pé ó ní jaundice, ìkejì náà lè, tán bá tún bí mi ò tún lè ní. So wọ́n á tètè gbé lọ sí ilé ìwòsàn. Kókó ẹ̀ ni pé kán gbé lọ sí ilé ìwòsàn ní kíákíá. Then ẹni tó bá mọ̀ pé, obìnrin tó bá mọ̀ pé òun ní òun bíi pé rhesus positive person ni òun, kó má gbìyànjú, àbí òun fẹ́ ọkọ tó ní rhesus factor, tó ṣe rhesus positive, kó má gbìyànjú àti bímọ sílé, kó rí i pé òun bímọ sí hospital. Tó bá dẹ̀ sọ fún lọ hospital pé ẹ ìyá ò, torí pé ìyá, torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ máa gba abẹ́rẹ́ kan, abẹ́rẹ́ yẹn wọ́n díẹ̀. Wọ́n sọ pé à ẹ òun Ọlọ́run á gbà ṣàkóso, kán fi yẹn lẹ̀. Gbogbo ìtọ́jú tó bá yẹ ká gbà lẹ́yìn tí èèyàn bá lóyún, tó ó lè ṣe pé ọmọ àkọ́bí ló bí lẹ́ irú ènìyàn bẹ́ẹ̀ yẹn, irú ẹni tó ní rhesus factor yẹn, tó ṣe rhesus positive, ó lè ṣe ọmọ àkọ́bí ló bí, ọmọ yẹn lè má ní problem bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn.
Ká gbà pé.
Bẹ́ẹ̀ tó bá tún wá máa bí mi, blood ẹ̀ ti lè wà sensitized, kó ṣe pé ọmọ ìkejì, ìkẹta láwa máa ní problem. So gbogbo ìtọ́jú. Then ẹni tó bá mọ̀ pé òun ní HIV, ẹlòmíì tó bá wá sí antenatal clinic, tán bá wọ́n á kọ́kọ́ counsel wọn: a fẹ́ ṣàyẹ̀wò fún yín o, A fẹ́ wo àwọn oríṣiríṣi nǹkan nínú ẹ̀jẹ̀ yín. A fẹ́ wo bóyá ẹ ní àrùn, a kì í pè ní àrùn kògbóògùn mọ́ o, àrùn HIV, torí ó ti gbóògùn, ó ti bó tiẹ̀ jẹ́ pé kò ní í lọ pátápátá, ṣùgbọ́n ìtọ́jú tó pọ̀ tó péye ti wà fún ní ìsìn. So tí wọ́n bá sọ pé ẹnìkan ní HIV ní antenatal clinic, kó má sá lọ sí private hospital àbí kó sá lọ bímọ sí ọ̀dọ̀ agbẹ̀bí, kó lọ gbà tọ́jú. Tírú then tóbìnrin kan bá rí pé òun ní tuberculosis, irú àwọn àìsàn, àbí ó ní any of the cytomegalovirus disease, kó wá sí hospital. Tó bá ti tọ́jú àwọn conditions wọ̀nyẹn nínú oyún, tó tọ́jú ìyá tí ó ní àwọn àìsàn wọ̀nyẹn dáadáa nínú oyún, àwọn ọmọ wọn ò ní come down with severe jaundice tí mo ní, pathological jaundice tó lè ṣèpalára fún ọmọ lẹ́ẹ̀kan.
Ó dáa. Ṣé tí jaundice yìí tó bá mú ọmọ kékeré, tó bá dàgbà, ṣé ó sì tún lè mú? Torí a sì máa ń gbọ́ tí wọ́n máa ń sọ pé àgbàlagbà tó ní ibà pọ́njúpọ́ntọ̀, pé ṣé ó lè
Nǹkan tó ń fà á lára àgbàlagbà ó yàtọ̀ sí tọmọdé. Ibà pọ́njúpọ́ntọ̀ ó lè ṣe bóyá ó ní hepatitis tí mo sọ ṣáájú lẹ́ẹ̀kan. Lẹ́nu àwọn ìyá tó bá ní hepatitis náà, kàn gba ìtọ́jú so that virus yẹn ò ní affect baby wọn. Ò ní kò ń ṣe pé tó bá ti ṣe ọmọdé ní kékeré, tó bá dàgbà á tún ṣe, àyàfi ọmọ tí ó bá ti kó hepatitis nínú ìyá ẹ̀.
Tọ́ ẹ, látàrí nǹkan tí ẹ sọ síwájú tẹ́lẹ̀, mi fa nǹkan kékeré kan yẹn mọ̀ pé mo máa béèrè tó bá yá. Òun ni nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ ohun tí ó yẹ kí olóyún máa jẹ. Lóòótọ́ èmi ò tí ì bí kan rí, ṣùgbọ́n mo sì láwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tẹ́ pé wọ́n ti bímọ bíi àwọn ẹ̀gbọ́n. Wọ́n máa ń sọ fún ẹlòmíì nínú oyún nígbà tó bá lọ sí ilé ìwòsàn wípé kí wọ́n má mu míìkì àti tíì nítorí pé ó máa mú ọmọ tóbi. Ṣùgbọ́n mo rí i pé nígbà tí ẹ̀ ń sọ nǹkan tí ó yẹ kí olóyún máa jẹ lẹ́ẹ̀kan, ẹ ló yẹ kán mu tíì, kán mu mílíìkì. Àárín òun ni mo fẹ́ kí ẹ bá mi yànnàná.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe hospital náà ti máa ń sọ fún wọn pé kán má mu tíì àti mílíìkì o. Àwọn bóyá àwọn màmá, àwọn grandma àtàwọn tó kàn máa ń gba olóyún, ìdí tó máa fi ń sọ pé kán má mu mílíìkì ní pọ́n ní kọ́mọ ẹ̀ má tóbi jù, kọ́mọ má tóbi jù. Obìnrin tí ò lè mu, tí wọ́n sọ pé kó má mu mílíìkì, á mú, ó lè, àwọn obìnrin míì lè mu Coke, ọtí ẹlẹ́rìndòdò, ìgò méjì mẹ́ta lójúmọ́. Ṣúgà tó wà nínú ọtí ẹlẹ́rìndòdò yẹn ní ìlọ́po 10 ó ju ti abọ́ kọ́ọ̀pù tíì kan lọ. Tíì tí olóyún ń mu, kò sí bóyá kò tiẹ̀ sówó táwọn èèyàn fi ń ra tíì ń púpọ̀ báyìí. Bóyá wọ́n á ra sachet Peak Milk kékeré. Ẹni tó bá ìdẹ̀ tiẹ̀ lówó náà gan, bóyá á já agolo Peak Milk kan, kò ní fẹ́ mú tán lẹ́ẹ̀kan. Àwọn èròjà tó pọ̀ wà nínú mílìkì yẹn tó ní calcium, ó ní protein. Then àwọn tíì wa náà, àwọn beverages wọ̀nyẹn, àwọn yẹn náà, ṣúgà tó wà nínú ẹ̀ ò pọ̀. Kò ṣe pé ẹni yẹn máa ṣí agolo kan tó dẹ̀ máa fi ṣíbí ńlá á bu mẹ́ta, mẹ́rin, mẹ́rin, márùn-ún sínú cup lẹ́ẹ̀kan náà. Téèyàn bá ti bu bíi méjì lẹ́ẹ̀kan náà, kò tí ì lè ṣèpalára. Àwọn èròjà tó pọ̀ ó dẹ̀ wà nínú àwọn beverages wa wọ̀nyẹn, nínú tíì yẹn. So kò ń ṣe hospital náà ti máa ń sọ pé kí olóyún má mu tíì. Olóyún lè mu tíì, ṣùgbọ́n kó mu ní ìwọ̀ntúnwọ̀nsì.
Pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, kó fi mílíìkì sí.
Ẹ tún wá ń sọ lẹ́ẹ̀kan nígbà tí Olúgbénga ń béèrè nípa breastfeeding jaundice, ká tẹ̀ wá ní wípé ìyá ní lára tí kò mọ̀, tó wá jẹ́ pé bóyá ńgbà tó bímọ tán ni ó mọ̀, ǹjẹ́ a lè sọ wípé bóyá kó má fún ọmọ ní ọmú kí ó má di wípé ọmọ lè kó ní àtàrà ìyá ni?
Ọmọ yẹn, most times àwọn ọmọ yẹn máa ń overcome yẹn. Kò sí bí ọmọ yẹn ò ní ṣe mú ọmú ìyá ẹ̀. Just for a while ni ìyẹn á kàn ṣe, á dẹ̀ á lọ.
Kò dẹ̀ ní pa ọmọ lára.
Kò ní ṣèpalára púpọ̀ fọmọ yẹn. Wọ́n kàn lè ọmọ yẹn á overcome ẹ̀.
Tó.
Tọ́ yàtọ̀ sí neonatal jaundice yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní nǹkan míì tó máa ń fa pé bóyá ojú ọmọ pọ́n? Torí a mọ̀ pé oríṣiríṣi, bíi ká sọ wípé orí ń fọ́ èèyàn ní ìsinyìí, a lè sọ ó lè jẹ́ oríṣiríṣi nǹkan ni ó máa ń fà á tí orí fi máa ń fọ́. Ǹjẹ́ ó tiẹ̀ ní nǹkan míì tó tún máa ń fà á tí ojú ọmọ fi lè pọ́n ní ìṣẹ́jú kan?
Ṣé ọmọ tuntun?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Infection náà ló lè fà á, kí kòkòrò wọ inú ọmọ láti tó bá ṣe ti ọmọ tuntun ni o.
Tí ọmọ tuntun.
Tó bá ṣe pé ọmọ tó ti dàgbà díẹ̀ ni, tá bá dédé rí i pé bóyá bí ọmọ tó ti pé oṣù 6 sí oṣù 8 àbí ọdún 1, ọmọ yẹn lè ṣe sickler, ó lè ní sickle cell disease, SS. Tí ọmọ yẹn ò bá tó bá àbí kó ṣe pé ó ní viral infection tó affect liver ẹ̀. Tí ọmọ náà bá ní conditions of the liver, bóyá ó ní liver cirrhosis, àwọn àrùn virus, àwọn viral infections tí mo ló lè gba ara ìyá kọjá sára Irú hepatitis tí mo sọ ṣáájú lẹ́ẹ̀kan yẹn, tóbìnrin bá ní hepatitis tí wọn ò tọ́jú ẹ̀, tí ó bímọ, tí ọmọ yẹn ò gba nǹkan kan wà tó máa ń pè ní immunoglobulin, tí wọn ò fún ọmọ yẹn, baby yẹn á sì máa dàgbà.
Ara ọmọ.
Tó bá máa fi pé bí oṣù 6, 7, 8, ara ọmọ yẹn á kàn déédéé máa gbóná ni, ikùn ẹ̀ á tóbi, ojú ẹ̀ á yellow. Láìpẹ́, ọmọ yẹn á ní liver failure, á dẹ̀ kú. Ojú ẹ̀ á yellow gan-an, á rí i pé ojú ọmọ yẹn yellow, á dẹ̀ ní liver failure, á kú. Torí liver ní ẹ̀dọ̀, òun la lè sọ pé ilé agbára Nínú ara.
Nínú ara.
Gbogbo oògùn tá a bá ti lò, gbogbo èròjà oúnjẹ tá a bá, liver yẹn ló máa ń ṣiṣẹ́ tó ń dáàbò bo ara. Tí ó bá ti fail lára ènìyàn, tí ò ṣiṣẹ́ mọ́, ẹni náà kò sí nǹkan tá a fi jayé.
Tọ́ ẹ ṣe àlejò wa, dúpẹ́ pé a pè yín, pé ẹ dẹ̀ jẹ́ wa.
Ẹ jẹ́ wa.
Èmi nínú ọkàn tèmi, mo ti ń rò pé ó ní ọ̀rọ̀ tó pọ̀ tí a sì máa sọ, nítorí náà a sì lè tún pè yín ní ìgbà mìíràn láti tún bá wa yànnàná ọ̀rọ̀. Ẹ̀yin aráalé, òun lẹ ti gbọ́ yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ tẹ́ ẹ mọ̀, tí ń sì tún mọ́ ọ sọ wípé ìlera ara wa òun lọ́rọ̀, ó sì ṣe kíni, ó ṣe kókó. Ẹ ti gbọ́ bí àlejò wa ṣe bá wa yànnàná gbogbo, àgàgà ẹ̀yin ìyá mi nílé àti ẹ̀yin ìyàwó ọ̀sìngín. Mo lérò wípé eléyìí ó máa jẹ́ ẹ̀kọ́ fún yín, fún àwọn tó ti bímọ tán sì tún fẹ́ bímọ sí, àti fún àwa tó ṣẹ̀ jẹ́ wípé a ṣẹ̀ fẹ́ máa bímọ, yẹn àwọn ìyàwó ọ̀sìngín. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́, wọ́n ti ní wípé ẹ má jà mọ́ bímọ sílé, ká máa lọ lé ìwòsàn nítorí kí wọ́n lè ṣe àyẹ̀wò tó péye fún wa àti ìyá àti fún oyún inú àti fún ọmọ tí a bá bí, tí ò fi ní sí wàhálà fún àtìyá àti ọmọ. Mo sì gbàdúrà pé a ní rí wàhálà, Ọlọ́run ò sì ní fún wa ní ọmọ tó máa fún wa ní wàhálà. Àkókò tí kò wá ní pápá mọ́ra, a ní rí jù báyìí lọ ní abala yìí. Orúkọ tèmi, èmi náà ni màá máa jẹ́ títí. Orúkọ mi ni Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn, tí gbogbo yín mọ̀ sí Àdọ́ra. Ilé ti yá, Olúgbénga.
Ilé tó lọ, orúkọ tèmi náà kò yí padà, Olúwagbémiga Sàláwù ni mò ń jẹ́. Àwa èèyàn yín, ẹ̀yin náà èèyàn wa, ojú tó ń wò wá ò ní fọ́, etí tó ń gbọ́ wa náà ò ní di. Fún ìdí èyí, à ń fèyí sọ fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, àti èmi àti Olúgbénga àti àlejò wa ló fìgbà yìí sọ wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀, torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.